Òun lẹ́lẹ́dàá wa, òun lẹ́lẹ́dàá wa, kò sẹ́lẹ̀dá mìíràn, òun lẹ́lẹ́dàá wa. Ọlọ́run Ísírẹ́lì, a dá gbogbo ọlá àti ògo padà sọ́dọ̀ yín nítorí pé ẹ̀ ń gbọ́ tiwa. A dúpẹ́ fún àyè ńlá làyín èyí tẹ̀yin ọ̀run fi gbà wá. A sọ wípé ẹ ṣé Jésù, ẹ ṣé, gba ọpẹ́ wa. Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run.
Hallelujah.
Jésù agbára wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Àkòrí ọ̀rọ̀ Ọlọ́run tí a fẹ́ gbọ́ ní wákàtí àti ọ̀wọ̀ yìí, mo fẹ́ sọ nípa ohun tí ẹ̀bùn tí ìgbéraga máa ń fi fún àwọn ènìyàn. Ẹ̀bùn tí ìgbéraga máa ń fi fún àwọn ènìyàn. Gẹ́gẹ́ bí mo ṣe sọ ní oṣù tó kọjá, mo sọ nípa ẹ̀mí kan ṣoṣo tí ń fi àyè gba odidi ẹ̀mí èṣù méje. Mo sì ní oore ọ̀fẹ́ àti àǹfààní láti dárúkọ àwọn ẹ̀mí méjèèje yìí. Mo sọ wípé ẹ̀mí àkọ́kọ́ òun ni ojú kòkòrò. Mo sì jẹ́ kó di mímọ̀ fún gbogbo ènìyàn wípé ojú kòkòrò ló máa bí ìlara, ìlara sì máa bí ọ̀tẹ̀, ọ̀tẹ̀ fúnra rẹ̀ a máa bí ìgbéraga, ìgbéraga a sì máa bí agídí ọkàn, agídí ọkàn yìí a sì máa bí ikú, ikú a sì máa bí ìparun. Ìyẹn ní oṣù tó kọjá lọ́hùn. Ṣùgbọ́n ní èní, ohun pàtàkì tí mo fẹ́ sọ nípa rẹ̀ ni wípé nínú àwọn ẹ̀mí méjèèje yìí, olúkúlùkù wọn ló ní ẹ̀bùn tirẹ̀. Mo wá fẹ́ sọ nípa ẹ̀bùn tí ìgbéraga máa ń fi fún àwọn ènìyàn. Ẹ̀bùn àkọ́kọ́ nínú rẹ̀ ni wípé ìgbéraga a máa fún àwọn ènìyàn ní ẹ̀bùn tí à ń pè ní ẹ̀gún. A máa fún àwọn ènìyàn ní ẹ̀gún. Ẹ̀bùn èkejì nínú rẹ̀ ni wípé ìgbéraga kì í jẹ́ kí ènìyàn ó rí ẹ̀bùn rẹ̀ lò. Ẹ̀kẹta nínú rẹ̀ ni wípé ìgbéraga kì í jẹ́ kí ènìyàn ó dé ilẹ̀ ìlérí rẹ̀ tí Ọlọ́run ti ṣètò sínú ayé rẹ̀. Mo mú ẹsẹ̀ Bíbélì yìí jáde láti inú ìwé Dáfídì tí a pè ní Psalm 138 verse 6.
Bí Olúwa tilẹ̀ ga, síbẹ̀ ó júbà àwọn onírẹ̀lẹ̀, ṣùgbọ́n agbéraga ni ó mọ̀ ní òkèèrè réré.
Ẹ ti gbọ́ ohun tí ẹsẹ̀ Bíbélì yìí sọ. Ó ní bí èmi Olúwa tilẹ̀ ga, bí mo tilẹ̀ ṣe tóbi tó o nì. Ó ní ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ ó júbà àwọn onírẹ̀lẹ̀, ó ń wo agbéraga ènìyàn, ó ń wò wọ́n ní òkè rere. Ẹ ti rí mọ̀ wípé bí ẹ bá wo ẹsẹ̀ Bíbélì yìí dáadáa, nígbà tí ẹlẹ́dẹ̀ẹ́ ènìyàn ó júbà àwọn onírẹ̀lẹ̀ ṣùgbọ́n ó wo àwọn agbéraga ní òkè rere. Ẹ ti rí mọ̀ wípé òkè rere yìí ó túmọ̀ sí ẹ̀gún nínú ayé àwọn ènìyàn. Ẹgbẹ́ èèyàn ọmọ Ọlọ́run, ẹ̀gún fúnra ara rẹ̀ odidi ẹ̀mí ni. Ṣùgbọ́n mo tún padà sọ fún ọ wípé ó tún wá jẹ́ ẹ̀bùn. Ọ̀nà tó gbà láti jẹ́ ẹ̀bùn lọ́wọ́ ìgbéraga ni wípé ẹ̀bùn ni ó jẹ́ fún ìgbéraga. Bí ìgbéraga bá ti wà nínú ayé ènìyàn, ẹ rí mọ̀ wípé ó dìgbà tí ní òjijì wọ́n gbé ọmọ ènìyàn gún ẹ̀gún. Nígbà tí ẹ̀gún yìí tó bá ti wá di wípé ó di odidi, yóò dá dúró. Ẹ̀gún máa ń di odidi bí àwọn ènìyàn ni. Ìgbà tí ẹ̀gún yìí bá ti wọnú ayé ènìyàn tó di odidi ọ̀rọ̀, tó bá ti wá di wípé ó manifest nínú ayé àwọn ènìyàn, ìgbà yẹn ló tó di odidi ẹ̀mí. Ṣùgbọ́n ní múmẹ́ǹtì tí ó jẹ́ wípé onígbéraga ènìyàn, ẹ ti gbọ́ ẹsẹ̀ Bíbélì yẹn, ti gbọ́ ohun tó sọ. Ó ní bí Olúwa tilẹ̀ ga, ó ní ó júbà àwọn onírẹ̀lẹ̀, ó ní ṣùgbọ́n síbẹ̀ ó wo àwọn agbéraga ní òkè rere. Agbéraga ní òkè rere, ẹ ti rí mọ̀ wípé àṣẹ ni.
Ọ̀rọ̀ sì ni pẹ̀lú. Ṣùgbọ́n nígbà tí ọ̀rọ̀ jáde yìí, ọ̀rọ̀ yìí ṣe kíni? Ó di ẹ̀gún. Ẹ̀gún yìí ní àkókò yìí, nígbà tó ṣì wà nínú ìgbéraga, ìgbéraga ló bí jáde, ó bí gẹ́gẹ́ bí ẹ̀bùn. Ṣùgbọ́n nígbà tó di ọ̀rọ̀, ìgbà tó di pé ó ń bẹ̀rẹ̀ sí ní manifest nínú ayé àwọn ènìyàn, ìgbà yẹn ni ẹ̀gún tó di odidi ẹ̀mí sínú ayé àwọn ènìyàn. Gẹ́gẹ́ bí mo ṣe sọ ní ẹ̀ẹ̀kan ìkejì, mo sọ wípé ìgbéraga kì í jẹ́ kí ènìyàn ó rí ẹ̀bùn rẹ̀ lò, àfi ìjákulẹ̀. Bí ìgbéraga yìí bá ti wà nínú ayé ènìyàn, ìjákulẹ̀ ní irú ẹ̀dá bẹ́ẹ̀ ó máa bá pàdé. Ìkẹta, kì í jẹ́ kí ènìyàn ó dé ilẹ̀ ìlérí rẹ̀ tí à ń pè ní àṣeyọrí. Orin tí onígbéraga sábà máa ń kọ tí Sátánì, ẹ̀bùn tí Sátánì fi fún onígbéraga, orin kan ṣoṣo tí Sátánì fi fún onígbéraga ni wípé: mo ti bá wọn yọ̀yọ̀yọ̀ o, Ọlọ́run ayọ̀ mi, ó wá kú ọjọ́ ta ó yọ fẹ́mi náà o, ẹ̀gàn yìí dẹ̀ pọ̀ jù, ojú dẹ̀ mi tì mí, ayérayé wa múnú mi dùn kí lọ́jọ́ ẹ̀yẹ, kí wọ́n kémi náà láyé mi kú oríire. Ọlọ́run mi, mo bẹ̀bẹ̀, jẹ́ kí ọjọ́ ayọ̀ mi ó dé. Ọlọ́run mi, mo bẹ̀bẹ̀, jẹ́ kí ọjọ́ ayọ̀ mi ó dé. Ah, mo ti bá wọn yọ̀yọ̀yọ̀ o, Ọlọ́run ayọ̀ mi, ó wá kú ọjọ́ ta ó yọ fẹ́mi náà o, ẹ̀gàn yìí dẹ̀ pọ̀ jù, ojú dẹ̀ mi tì mí, ayérayé wa múnú mi dùn kí lọ́jọ́ ẹ̀yẹ, kí wọ́n kémi náà láyé mi kú oríire. Ọlọ́run fúnra ara rẹ̀ kì í ṣe oní ojúṣàájú ènìyàn. Ó ti ṣètò ayé rẹ̀ dáradára, ṣùgbọ́n ẹ̀bùn tó wà nínú ayé rẹ̀, irúgbìn tí Sátánì fi ta ọ́ lọ́rẹ, òun ló jẹ́ ó máa kọrin ní ojoojúmọ́. Ọlọ́run yìí, Bíbélì sọ wípé ọmọ kìnìún á ṣe aláìní, ebi á sì máa pa wọ́n. Ó ní ṣùgbọ́n àwa tó bá gbẹ́kẹ̀lé Olúwa lótìtọ́ àti lódodo yóò ṣaláìní ohun tó dára. Ọlọ́run ti ṣètò ayé rẹ, ṣùgbọ́n wá kù sí inú ìwà ìgbéraga tó wà lọ́wọ́ ẹ̀dá tí í ṣe ẹ̀bùn ìgbé, tí í ṣe ẹ̀bùn Sátánì. Ìyẹn ni wípé ìwọ tó bá mọ̀ wípé o jẹ́ ọmọ Ọlọ́run, ṣùgbọ́n Sátánì sì yọ̀ǹda irúgbìn yìí sínú ayé rẹ, ó yẹ kó wora rẹ ní ojú tó mọ́ ní èní àti gbogbo ẹ̀yin tẹ̀ ń gbọ́rọ̀ Ọlọ́run wípé ṣé wípé ìṣòro tó ní agbára tó eléyìí ló wà nínú ayé mi? Ẹ gbọ́, ìgbéraga ò kì í ṣe ohun tí ènìyàn fi ń ṣe fáàrí. Ẹ gbọ́ ohun tí Bíbélì sọ ń bẹ́yẹ ni. Ó ní bí èmi Olúwa ti ṣe tóbi tó ní, ta lẹni tó wà nílé ayé tó tóbi tó Ọlọ́run? Bí èmi Olúwa ti ṣe tóbi tó ní, ó ní ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ ó ṣe kíni? Ó júbà onírẹ̀lẹ̀, ó sì ń wo agbéraga lókè rere. Ìwọ ni kó pinnu nínú ọkàn rẹ wípé Ọlọ́run, mo ṣe tán. Níbo ni Sátánì farapamọ́ sí tó fi ń jẹ ayé mi níyà? Ọ̀nà wo ẹ̀bùn ìgbéraga tí Sátánì fi fún mi yìí, Olúwa mi ìfẹ́, bó bá lè so èyí pẹ̀lú ìpinnu, Ọlọ́run Ísírẹ́lì yìí ó ṣetán láti gbà ọ́. Títorí pé ẹ̀gún a máa rìn nínú ìgbéraga. Bí mo ṣe sọ lẹ́ẹ̀kan, a máa fa ìjákulẹ̀ sínú ayé ènìyàn. Ẹ gbọ́, onígbéraga ènìyàn, bó bá dára fún wọn lọ́jọ́ àárọ̀, kì í bá wọn kalẹ̀ o. Òun lẹ́sẹ̀ máa rí ọ̀pọ̀lọpọ̀ ènìyàn nígbà tó bá ga, àwọn ènìyàn ó ti mọ̀, ó ti rí ìgbéga nínú ayé rẹ̀, ní òjijì wọn kàn déédéé rí i pé ó jábọ́ ńlẹ̀. Onígbéraga ènìyàn, ọlá ò kì í bá wọn dalẹ̀, títorí pé ẹni tí ò ní tó ń ṣègbéraga sí, òun ni ó padà wá jẹ́ ọkulẹ̀. Ẹ gbọ́, Ọlọ́run ò dẹ̀ kì í ṣe ojúṣàájú ènìyàn. Mo gbàdúrà àwọn ọmọ Ọlọ́run, àánú tí ń darapọ̀ mọ́ àánú èyí tá ó fi ṣe àtúnṣe, mo ní ọ̀run yọ̀ǹda rẹ̀ fẹ́mi àti ìwọ lórúkọ Jésù. Báwo ni a ṣe lè mọ onígbéraga ènìyàn? Títorí pé àwọn ènìyàn so believe wípé Tá a bá rí ẹni tí ó ti dára fún níwọ̀nba, yálà ó mara túṣe, ó wọ aṣọ tó ní láárí, tó bá ń lọ títì, àwọn ènìyàn àjàjà tó bá wá jẹ́ni tó jẹ́ wípé ó jẹ́ ènìyàn kan tó mọ fáàrí ṣe, tó sábà máa ń rìnrìn akọ, bìlífù àwọn ènìyàn ni wípé ó ní ìgbéraga. Kì í ṣe irú àwọn wọ̀nyí ni Bíbélì pè ní onígbéraga. Àwọn tí Bíbélì fìdí rẹ̀ múlẹ̀ tí wọ́n jẹ́ onígbéraga, mo sọ nínú ọ̀rọ̀ Ọlọ́run ní oṣù tó kọjá. Irúgbìn ìrìn àjò Júdásì, ẹ ti rí mọ̀ wípé ìwà àti ìṣe rẹ̀ ó mú ìgbéraga lọ́wọ́. Báwo la ó ṣe mọ onígbéraga ènìyàn? Ẹni tó bá jẹ́ onígbéraga ènìyàn, nínú ahọ́n ìbánisọ̀rọ̀ rẹ̀, ẹ ó ti mọ̀ wípé onígbéraga ènìyàn ni èyí. Kì í ṣe àwọn tí Ọlọ́run dá lọ́lá, tí wọ́n wọ aṣọ tó dára, tí wọ́n lọ ń títì, tí wọ́n rìnrìn ẹwà àti ògo Ọlọ́run. Ahọ́n ìbánisọ̀rọ̀ ènìyàn lẹ́ ó ti mọ̀ wípé ìgbéraga wà nínú ayé ènìyàn yìí. Ìkejì nínú rẹ̀ ni wípé obìnrin tí ò bá ní ìtẹríba fún ọkọ nínú ilé, ẹ ti mọ̀ wípé irú ẹ̀dá bẹ́ẹ̀ ó jẹ́ onígbéraga ènìyàn. Ọkọ tó jẹ́ wípé òun fún ara rẹ̀ kò náání ìyàwó rẹ̀, tí ò rìspẹ́tì ìyàwó rẹ̀ nínú ilé, ẹ ti rí mọ̀ wípé títorí pé ẹ̀jẹ̀ ìgbéraga tó wà nínú ayé rẹ̀ yìí, òun ni ò jẹ́ kí ìyàwó rẹ̀ ó jọ́ lójú. Irú àwọn ìdílé bẹ́ẹ̀ ó sábà máa ń dàrú ni, gẹ́gẹ́ bí mo ṣe sọ lẹ́ẹ̀kan wípé onígbéraga ènìyàn, ọlá ò kì í bá wọn di alẹ́. Àjàjà kó jẹ́ ọkùnrin àti obìnrin tí wọ́n ṣe wẹ́dì, tí wọ́n ṣe ìgbéyàwó, ìgbéraga ni wọ́n fi da ìgbéyàwó wọn rú, nítorí pé ìgbéraga wà nínú ayé ọkọ. Bó ṣe wà nínú ayé ọkọ, bẹ́ẹ̀ ló wà nínú ayé aya. Ṣé ẹ ti rí mọ̀ wípé ohun irúgbìn tí ìgbéraga mú jáde tó kọ̀sì nínú ayé ènìyàn, ó jẹ́ irúgbìn Sátánì, kì í mú èso rere jáde. Ẹ jẹ́ á lọ sínú ọ̀rọ̀ Ọlọ́run, Ephesians chapter 5 verse 21.
Ẹ máa tẹríba fún ara yín.
Ẹ máa tẹríba fún ara yín.
Ní ìbẹ̀rù Ọlọ́run.
Ní ìbẹ̀rù ti Ọlọ́run.
Ẹ̀yin aya.
Ẹ̀yin aya.
Ẹ máa tẹríba fún àwọn ọkọ yín.
Ẹ máa tẹríba fún àwọn ọkọ yín.
Gẹ́gẹ́ bí fún Olúwa.
Gẹ́gẹ́ bí fún Olúwa.
Nítorí pé.
Nítorí pé.
Ọkọ ní í ṣe olórí aya.
Ọkọ yìí ní í ṣe olórí aya.
Gẹ́gẹ́ bí Kristi ti ń ṣe olórí ìjọ.
Hallelujah.
Hallelujah.
Ẹ ti rí mọ̀ wípé Bíbélì sọ wípé ọkọ ní í ṣe olórí aya gẹ́gẹ́ bí Kristi ti ń ṣe olórí ìjọ. Ẹ gbọ́, bí aya bá ń tẹríba fún ọkọ, dandan náà ni fún ọkọ láti pọ́n ìyàwó rẹ̀ lé. Bí ìdílé tí ò bá ti dúró, kò sí èrè, kò sí ìjọba ọ̀run. Títorí pé bí ènìyàn ó bá dé ọ̀run tí à ń sọ nípa rẹ̀ yìí, ohun tí ènìyàn gbélé ayé ṣe, òun ni yóò ṣe àfihàn ìjọba ọ̀run rẹ̀. Kò sì ní dáa fún ọmọ ènìyàn kó pàdánù ayé kó tó pàdánù ìjọba Ọlọ́run. Mo gbàdúrà bí Olúwa ti ń bẹ, àtèmi àti ẹ̀yin, a ò ní pàdánù lórúkọ Jésù. Onígbéraga ènìyàn, tètè yára ṣàtúnṣe, ojú òní tì wá. Orúkọ Jésù. Ọlọ́run Ísírẹ́lì, a gbé ọ̀gá nítorí pé ẹ̀yin ni Ọlọ́run. A dá gbogbo ọlá àti ògo padà sọ́dọ̀ yín. A sọ wípé o ṣé Jésù, o ṣé, gba ọpẹ́ wa. Gbogbo ẹ̀yin olùgbọ́ mi, mo gbàdúrà fún yín níbi tí Sátánì ti ń pọ́n yín lójú, ọwọ́ ìpọ́njú Sátánì kó jáde lára yín. Ìpínlẹ̀ Èkìtì kó wà lálàáfíà. Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run. Jésù agbára wa. Orúkọ mi ni Prophet Dr. Ọ̀dẹ́bíyì Kọ́láwọlé látinú ìjọ Christ Apostolic Power Miracle Church International.